Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin tèmi, ṣé wàá pa? Ànàmáyẹ̀wò ò tí ì jẹun látàárọ̀ o. Inú storage la ṣe wà báyìí. Ẹ̀yin tẹ̀ ń ṣọdún, mo ò tí ì jẹun látàárọ̀ báyìí o. A ṣe ń tajà látàárọ̀. Tẹ̀sí bá ṣe máa ń pẹ́, a máa ń pẹ́ gan nínú storage. Kì í bu gàrí ni mo yá bu gàrí, mo yá wọn jẹ. Guys, ṣe wà okay? Ṣé dáadáa lẹ́wà? Ṣàlàáfíà lẹ́ everybody yẹn wà? Ẹ̀yin Muslim ti tèmi, ẹ kú ọdún guys, ẹ kú ọdún o. Ayọ̀ lẹ máa fi ṣọdún yìí tán o. Wọ́n ní ọ̀la náà ọdún wà lọ́la. Ẹ wá bá ara gbogbo nǹkan tá à ń ta. Àwọn èèyàn sì ń bọ̀, wọ́n fẹ́ wá kó gàrí. Èèyàn kan ń bọ̀ wá kó gàrí. Àti ìlọlé o. We have not gone home o. Ọmọ yín gàrí ló ń jẹ, gàrí Ìjẹ̀bú ló ń jẹ. Ẹ wo gàrí Ìjẹ̀bú. Àwọn gàrí Ìjẹ̀bú tí máa ń fún àwọn èèyàn tó máa ti wá pé yá tẹ́sì gàrí Ìjẹ̀bú wa ó mò ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ó mọ̀ bù sínú láìlọ́n tí mò ń jẹ. Ọmọ tí ọ̀rẹ́ mi ti bá mi tó ti bá mi yí tọ́kí láta. Mo lọ wọ́ọ̀kì á lọ ọjọ́ oúnjẹ tó ọ̀rẹ́ mi sè. Ọ̀rẹ́ alálùbáríkà. Mi lè wait. Báyìí ẹ wà pa. Orí ìdí tí mo wà kọ́ lomi wà. Ẹ wà ókè. Ṣé ẹran ọdún wọn gbé dọ́dọ̀ yín? Ṣán gbé ẹran ọdún dọ́dọ̀ yín? Ní tẹ̀ wá ní Nàìjíríà wò tí ìjẹun báyà ṣe wà ń diṣẹ́. Àjí ń ṣiṣẹ́. Adé lè máa lọ jẹun. Lani Saturday. Máa kàn lọ post lọ́la. Mi lè post lẹ́ni rárá. Máa post gbogbo ẹ̀ lọ́la. Máa gbé gbogbo ẹ̀ lọ sí post office. Àárọ̀ ọ̀la báyìí máa ti tètè dé bíbà, máa ṣe gbogbo order yẹn. Máa post ẹ̀ ní post office, guys. Ẹ ṣáà wà pa. Ẹ wà okay. Ó ga o. Ẹ wà pa. Mama dey house o. I no see money do Iléyá o. You are not our fans now. We don't, we give only our fans money. If I go to your page now, have you ever shared any of my show to your page? If I go into your page, oh, bẹ́ẹ̀ni tó máa ń pick èèyàn lórí page mi, òbí àwèrè ni. Ó mọ̀ pé mo máa ń sanwó fún lóṣooṣù ni. Tó bá pick ẹni tí ò yẹ kó pick, kò ní gba owó. Ẹni tó ṣiṣẹ́, ó gbọ́dọ̀ pick ẹ̀. Ó ti yẹ. Wọ́n bá lọ sórí page ẹ̀ ń sìn, ó ti rí. This is your page. See your page. You see your page? This is your page. Ó ti yẹ. Where is my own? I never see any of my work there. Did you see? Imagine sọ fún ẹni tó máa ń mú èèyàn. Má rí wọn pé wọ́n sọ yí pé kí lorúkọ kíní tọmọ tí Facebook máa ń kọ fún yín yẹn. Ẹ máa sáré gba báàjì yẹn. Má rí wọn bẹ́ẹ̀ o. Máa wọnú péjì wọn ni o. Ẹni tó bá ti ń ṣí ẹ̀ wa, àwọn tó ń comment fún wa, gbogbo nǹkan tá à ń gbé sórí péjì wa. Mo mọ how many videos, how many voice tá a máa ń gbé sórí péjì wa. Èdè a lè gbé tó 8 àbí 10 sórí péjì wa. Ẹni tó bá wa share, tó share, tó share Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday.
Òun ni kò mọ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Owó ẹ̀ ni máa fún wọn, owó ẹ̀ ni máa fún wọn, torí tí bá lọ check àwọn tó fún mi kí á lórí ẹ̀ pé ló bẹ̀rẹ̀ sí mú wọn dá, ló bẹ̀rẹ̀ sí ní ṣà wọn dáadáa. Gbogbo page ẹ̀ la ti ń wòye o. Mo ti wà ní May 17 báyìí lórí page ẹ̀. This is your page o, page ẹ̀ rè o. May 16 nìyẹn o. Ó ti rí ẹ, ó ti yí ẹ ń sìn, òun nìyẹn o. Kò sí Anamáyọ̀wá kankan bẹ́ẹ̀ o. Ó ti yẹ wọn bí ẹni yẹn tó máa ń ṣe yamayama tẹ́lẹ̀ nísìn, ó ti understand. Kò ń ṣe nítorí pé o ní fans. Kí lorúkọ òṣì tí Facebook máa ń fún yín yẹn? Facebook tí ò normal. Ọmọ kínní tó wà nínú Facebook tó máa ń sọ fún wa yẹn, tó máa ń sọ pé you have won something something. Wàláì, tí bá lọ sí, mo kàn bẹ̀rẹ̀ sí ní lọ sínú àwọn people yẹn ni tí Facebook máa ń send sí wa, tá a máa fi ń fún yín ní 20,000 nígbà yẹn. Mo kàn wí pé no, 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 I am giving wo. Mo ti wà ní April báyìí lórí page ẹ̀. Mo ti wà ní April, gbogbo May ó ti tán, gbogbo June mo ti wò ó tán, gbogbo April láti dé yìí o. Mo ti wà ní April báyìí o, mo máa tó dé March o. Kò sí fídíò ẹ̀mí ẹyọ kan nígbà tí mi crazy. Why am I crazy? Ṣé o wá mo crazy? Tí wọ́n wá sọ pé top fans, má dá wọn lóhùn o. Ìwọ tó máa ń pick àwọn èèyàn, má dá wọn lóhùn o. Àwọn tí ò ní top fans, wọ́n ṣí ẹ o. Ó ti yé ẹ ń sìn, má dá wọn lóhùn. Tó bá ti bí top fans ò ṣe kankan, kó gbẹ kó méré kúrò níwájú wọn níjàre. Ẹni tó ṣí ẹ̀mí Monday, tó ṣí ẹ̀mí títí di Sunday, kí wọ́n lọ gbé owó ó ṣí ẹ̀ láti July títí di March gan, mi tí ì rí fídíò mi. Mo give up ni, mi ní fún ẹ́ give away. Lọ́ọ̀ má jẹ́ mo ń ṣe yẹn mọ́. Kò sí free money bí ìgbà tí mo wà pẹ̀lú Lizzy, tí gbogbo yín máa ma gba free money. You have to work for it. Mo dẹ̀ mọ àwọn tó wholeheartedly tó máa ń ṣiṣẹ́ lórí page. I know them. Did you see two of them? Mo lè jí láàárọ̀ ọ̀la. Ìkan wà nínú wọn tí mo fẹ́ fún ní, ìkan wà tó fẹ́ gba 300, fẹ́ fi ṣe empowerment lọ. Ìkan wà tó nídìí 180, 180 ló need, mo máa fún ní 200. Ó fẹ́ fi ṣe nǹkan, ó fẹ́ fi ṣe nǹkan. Torí pé kí ni, kí ló dé tí mo yẹ fẹ́ fún? Mi ò mọ̀ rí from no Adams o, nítorí pé ó máa ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe lórí péjì mi. Bọ̀ yìí tó fẹ́ gba 300,000 yẹn, torí ó máa ń ṣí ẹ̀. Ah, ìyẹn tó bá sùn, tó bá jí, ó máa ṣí ẹ̀ péjì mi. Tí bá gbé fídíò 10 síbẹ̀, ó máa ṣí ẹ̀ 10. Mi ò dẹ̀ mọ ẹyẹ tó ṣú. Àgbàlagbà ní, ọmọ kékeré ni, mi ò mọ̀. Tọ́lọ̀ máa bá mi bless. Mi lè jí láàárọ̀ ọ̀la bíjọ́ Sunday. Mi máa tiẹ̀ ní dúró títí di 15 of July, June mọ́. Ó lè jẹ́ Sunday ni màá send owó yín sí yín, because nǹkan tí mo yẹ sọ pé máa fún yín lówó yín ní 15 ni pé 15 máa ń sanwó fún gbogbo àwọn students. 15 àbí on the 8 máa ń sanwó fún àwọn students. Ilẹ̀ lè sanwó fún àwọn students lọ́la, kọ́ lọ fowó wọn ṣọdún. Tó wàá fẹ́ fowó wọn ṣọdún, kọ́ má gbà lọ́la. Mo ní fún gbogbo àwọn ọmọ students ní owó ọdún, gbogbo àwọn students. Ẹgbẹ́ àwọn oríṣi wọ́n mú ìdìbọn àwọn wọ̀wọ́wọ̀wọ̀ ọmọ àjàkú ni. Èmi tó bọ́ sọ fún yín pé ibi nà ni wọ́n ẹ believe mi. Ó sọ fún yín pé èmi ni mò ń gbọ́ bùkátà wọn tọ́lá ṣe ń jà nínú group. Ní bá kó voice note síta, tó máa ń jà nítorí owó, àwọn tó ń jà nítorí káàdì káàdì, èmi ni màá sọ fún wọn pé wo, tó bá ti tó yín, ẹ má worry. Àwọn tó ń jà yẹn, máa lọ fún wọn lówó lẹ́lẹ́yìn. Àwọn tó ń bára wọn jà yẹn, ṣé kò yẹ yín sìn? Wọn ò ní mọ̀. Máa fún wọn lówó lẹ́lẹ́yìn pé ṣó dẹ̀ ti tán, ó yá, gbà, lọ ra káàdì mi, because èmi máa ń ra káàdì yẹn, máa dà sínú group pé anybody. Èmi feel pé tó ṣe jẹ́ àgbàlagbà, tó bá ti mú káàdì ẹyọ kan àbí méjì, torí káàdì yẹn pọ̀, ó pọ̀ gan. Ó ti yẹ káàdì téèyàn ná 100,000 fún, ṣe mọ̀ pé ó pọ̀ gan. Tó bá ti mú káàdì ẹyọ kan, ó ti yẹ yín sìn, 5,000 dẹ̀ ló wà nínú ẹ̀. Tó bá ti mú ẹyọ kan, jẹ́ kẹ́lòmíì náà mú mi. Ẹlòmíì máa upload bíi mẹ́jọ. Mélòó ló wá fẹ́ kẹ́lòmíì mú? Wàhálà máa wá ṣẹlẹ̀. Èmi ò mọ̀ pé kò yẹ kí n máa dà sínú group bẹ́ẹ̀ yẹn. Èmi rò bóyá bí èmi ṣe rí ni everybody tájọjọ́ ń ṣe rí. Do you understand? So because èmi ò wà mi ní àwọn Ìkánjúà mi ní longer throat. I'm not longer throat person. Mo máa ń like kí nǹkan tẹ́ mi lọ́rùn. Do you understand? Ìkan nínú wọn, ìyẹn Sodiq yẹn, ló wá pè mí. Ó ti yẹ yín sìn, kò sí ẹ̀yin ṣe Sodiq. Kí lorúkọ ọmọ wèrè yẹn? Ìkan nínú wọn ló wá pè mí lẹ́lẹ́yìn, máa rórúkọ ẹ̀. Ìkan nínú wọn ló wá pè mí lẹ́lẹ́yìn pé kí má máa dà sínú group mọ́, pé kí máa send ẹ̀ sóhun, òun máa lọ pín fún gbogbo wọn. Ẹlòmíì ló ń tà, ẹlòmíì. Ṣé customer ti dé ní? Kí ló ń sọ? Ṣé WhatsApp ma? I was out before me, understand? Ẹ̀ ń pe màmá yẹn. Níbo ni fóònù mi wà? Ó ti rìn ní ọ̀hún ẹni last person tí mo dá náà. WhatsApp mo fi ń ṣe show. Hello mummy, kí lẹ wí mà? Ẹ ṣe wọn lè ní ẹ send gbogbo list ọjà yín sí mi. No, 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 mi ò bínú, mi ò kí ń bínú. Mo ní cream, mo ní body cream. Ẹ BB Clear, ó dáa, kò sí kò queen níbẹ̀. Hydroquinone queen yẹn kò sí. Nǹkan tó wà nínú Caro White kò sí níbẹ̀. Ó ti yé yín sí. BB Clear is very very good. Yeah, ó ní cream kan tó wà ní ẹ̀ tó yẹ pé ó máa ń wà, ó máa ń correct skin. Ẹ mọ àwọn tó tòótọ́ tó máa ń ṣe síyàn lára yẹn, kò ní ṣe síyàn lára tẹ́ bá lo BB Clear. Yeah, a ní BB Clear, a dẹ̀ ní ti pure white gold yẹn náà, a dẹ̀ ní ti pink wọ̀nyẹn, pure gold. Yeah, a ní yẹn náà. Èyí tó bá ti wọ̀nyí ni kẹrẹ. Yeah, BB Clear lotion, a ní BB Clear lotion. Yeah, mi wá ẹ láìkẹ́, ó ti tán. Yeah. Ẹ ìwo lẹ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ wá ní option. Cream wo lẹ lò tán sínsìn? Torí tẹ bá ń lo different different type of cream, kò dáa. Cream wo lẹ lò tán sínsìn? Kí lorúkọ ẹ? Ẹ̀hún èmi mo ta fún yẹn jẹun. A ó da gan. BB Clear ni, ẹ má change ẹ. Yẹ tẹ bá change ẹ, kẹra kí ló skin ní. Tẹ bá máa change cream, ẹ bá skin ní anti reaction cream in case tó bá máa react, ẹ máa fi pa. Ẹ máa tẹ díẹ̀ sọ́wọ́ bá ẹ tó, ẹ tẹ cream yẹn sí inú ẹ, ẹ wá pò pọ̀. Ẹ ní tẹ sínú bọ́tù yẹn lẹ́ẹ̀kan náà. Ẹ tẹ bá ti fẹ́ para, ẹ tẹ skin ní sọ́wọ́, ẹ tẹ cream yẹn sọ́wọ́, ẹ mix ẹ papọ̀. So anything tó bá máa ba ara yín jẹ́, skin yẹn máa bàjẹ́. Yẹ kí skin yẹn. No, ṣe fẹ́ change screen yín ni? Ẹ BB Clear lẹ fẹ́ rà. Yẹ má ẹ fi sínú order yín dẹ̀. Kí ni? Kí ni? Ah, ginger, ah, ginger, ẹ má yẹ kán tàn yín o. Ginger ń ṣiṣẹ́ gan o, I'm telling you. Ẹ wò, látàárọ̀ ni mo ti wà ní storage báyìí, láti bíi 7:30. Mi ì tí ì jẹun báyìí o. Mo kàn ń wọ́n gàrí jẹ lọ́sàn-án yìí. Ó ti yẹ yín sìn. Tí bá wá fẹ́ jẹun, tá ní pé mo mú turkey tí ọ̀rẹ́ mi ti bá mi ṣe, tí bá délé sí, bá mú turkey ẹyọ kan kí n bá ìtẹ̀, tí bá jẹ odindi turkey yẹn tán, because ẹ mọ turkey tá máa ń tà ní Nàìjíríà yẹn, irú ẹ̀ la máa ń rà ní UK. Ibi ìbàlá máa ń ti ń rà. Mi like turkey tó máa ń ní igun lẹ́gbẹ̀ẹ́ yẹn, mi like ẹ̀. Yẹ mo like irú ti Nàìjíríà yẹn. So tí bá jẹ odindi ẹyọ kan yẹn tán, mummy, máa mú mi, máa sùn mi. Ginger dàgànsẹ̀, ó máa caution yín, ẹ ní lè jẹun jù. Mà ẹ bá mi kọ gbogbo order yín síta. Alright ma, okay. Yeah, 20 kg, yeah, £20, £20. Yeah, ẹ bá mi kọ gbogbo ẹ̀ síta. A ní pọ̀nmọ́ rẹpẹtẹ. Ah, pọ̀nmọ́, ẹ mọ̀ pé iye onípọ̀nmọ́ gangan ló dúró síwájú yín. Alẹ́wọ̀ olóyin, alépo, oní 15 wà, oní 10 wà. Yeah, oní 10 yẹn tóbi ju oní 15 lọ. Tẹ́yìn gan máa pè mí, tẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi gan. Ah, goat meat dẹ̀ ti tàn wá, gbé goat meat dé gan. Ìmí ìṣì ń bọ̀ gan, but àwọn tó ní ló ní.
Àwọn tó ní ti ní o, mi kọ́ o. Tí ẹ̀ la ṣe pẹ́ dé báyìí, both me ti dé látàárọ̀ sọ̀rọ̀. Àbá ti ní mi yẹ. Ah, oní £10 yẹn ó tóbi ló ń jẹ́ bẹ́ẹ̀. Oní £15 yẹn, oní 15 for £10. Ṣé kò yẹ yín sìn? Ó wà òkè fáwọn tí ò kí ń gbé kàn mọ́ wọn. Bí èmi ń ṣe, mi ò kí ń gé oní 15 for £10, máa filẹ̀ sínú ọbẹ̀ mi. Bá oní 10 for £10, ẹ máa gé sí méjì ṣàmì. Ẹ ti yẹ yín sìn. Ok, yìí tó bá ti wọ̀n yín, ẹ fẹ́ ra oní £20, tẹ bá fẹ́ oní 15 for £10, máa tà fún yín. Alright, màá bá yín mú sí. Ok then, alright, bá mi list gbogbo ọ̀dà yín. Ẹ má worry sẹ́, a tún ní ẹja bó náà. Ẹ kínkínní náà ló kù, àbí tẹ́ bá máa dúró fún mi, ó máa tó bíi 3 weeks. Ẹja kíkà ò kì í tètè gbẹ bẹ́ẹ̀ yẹn. Àwọn kójú òun rọ̀ náà jà. Alright then. Okay. Abo is 12 for £40. 12 for £40. Yẹ wá fẹ́ ra ní £20, abo dàgàn. Abo, yeah, alright then. Ah, èmi
Èmi lọ́rọ̀ náà gbégbá.
Àmì máa fi ń sapọ̀n ẹ. À, èmi máa ń fa abó sapọ̀n o. Ah, màá tó ẹja mi ní tó jẹ́. Alright ma. Okay ma. Alright. Alright, bye ma. Bye. Hello Ayọ̀, báwo ni? Oh, send àwọn ẹja yẹn. Okay, alright then. Máa send ẹ̀sìn fẹ́ máa rí fídíò ẹ̀ tó ń ṣe. Ó gbọ́dọ̀ gbẹ dáadáa o. Yeah. Tí wọ́n máa bá ṣiṣẹ́ dáadáa kó jẹ́ mi. Guys, ẹja wọn ti fẹ́ ṣe tán. Ti yẹ yín sìn. Ẹ mọ̀ pé 25 box la máa ń gbé wá, àpò 25, so ó máa wà nínú box ẹyọ kan. Ó ti yẹ yín sìn. Èyí tó bá jẹ́ 100 100 náà ní fún £100. Ó ti yẹ yín sìn. Ó dẹ̀ nice gan, ó wà pa. So ayẹ̀ṣẹ̀ ṣe méje tán ni, àwọn méjì dẹ̀ ni mo gbà tó ń bá mi ṣe. Bẹ́ẹ̀ mi ṣe ń béèrè pé ṣé ìkejì wọn ṣọ́ ń ṣe dáadáa, wọ́n dẹ̀ sọ pé ó ṣe dáadáa. Hello, Daddy. Bye.